Owó èmi pé ṣé tí ìwọ bá fẹ́yàwó mi, ṣé mi ò ní bínú? Má dánwò, torí pé tó bá dánwò, wà dán tán.
Kí ló dé o gbé akọ ọ̀bẹ pẹ sínú ilé látijọ́ yìí? Kò sábíàmọ́, kò yé, kò pa, ó ń jẹun sí ẹ lọ́rùn sáá. Mo dẹ̀ sọ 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 fún èmi tí mo bí ẹ, o ní òsọ̀rọ̀ ń bẹ̀.
Ṣé tí mo bá fún ẹ left, orí àmà ejaculate for state of àpáta ni. Kọ́mọ iye ọ̀gá kò kúrò wájú mi. Gbàtọ̀ pa kúkúrú aṣọ fẹ́ nà mí.
Ìwọ̀n ni wọ́n ń gbóná mọ́ láìṣọ́ka o. Bí èèyàn bá sì yòókù rorò jù, wọ́n máa ń mú ní lájẹ ni.
Ó tẹ́ mi lọ́rùn. Ẹ bẹ́ẹ̀ ni sẹ́rọ́rì tàbí tá a dé yìí, gbogbo orúkọ tó bá pè mí pátá ni mò ń jẹ́.
Mo ti rí nǹkan tí mo fọwọ́ gbà, má lọ dánwò níta. Àti fẹ́ wèrè níyàwó máa ṣòro. Àti ilé ìdáná ló burú. Mami, ẹ wo, see, maybe you don't understand and I need to make you understand. Marriage is marriage.
Sórí ìyàwó tó bá ṣàbíamọ lèèyàn máa ń manage. Èyí tí ò bá ṣàbíamọ nínú ilé èèyàn, kó tètè lọ tèfètèfè kọ́ lọ́mọ kó wọlé wá ni.
Ó ṣẹ̀bi èmi náà, kó lè wù mí kí n má ṣàbíamọ.
Tí n bá fóbìnrin mi ilé tí ò bá tètè bímọ ńkọ́?
Wàá dẹ̀ gbìyànjú ẹ̀ wò ná. Tó o bá lè fẹ́ wọlé ńsìn, wàá dẹ̀ fẹ́ síta.
Ṣé wá rí àgbẹ̀ tó gbinṣu, tó gbin ìrèké, tó tún gbin ẹ̀wà, kò túmọ̀ sí pé tó bá gbìn wọn lásìkò kan náà, gbogbo wọn máa jáde lásìkò kan náà.
Happiness is the paramount of every home. Tí ò bá sí happiness, ìfẹ́ yẹn máa ṣá. Àǹkídẹ̀ ni wọ́n pè ní happiness. Ọmọ.
Adétọ́lá gbà láti fẹ́ ìyàwó mi.
Wọ́n mú ọ̀tá ẹ̀ wá bẹ́ẹ̀ olóògbà, tí wọ́n bá mú ẹ lọ bẹ ọ̀tá ẹ̀, kí ló fẹ́ ṣe?
Ẹ wá gbọ́n aṣọ yìí wọ́n fọlọ́n bùrá sí irun àwọn jọ́dọ̀sì tí wọ́n máa fi sáwọn ara òkú yẹn ní irun.
Ẹjọ́ obìnrin míì tí n bá fẹ́ lé, tí n bá fọ́bìnrin yẹn tí ò bá lóyún dè pópó máa bímọ ńkọ́?
Kò ṣe ní bímọ. Nígbà tí ìṣe ìsọ àgàn ló ti fẹ́ lọ máa fẹ́yàwó, ó máa bímọ dandan ni.
Yẹ yẹ, kí ló ṣe kọ́ mi? Ó yẹ kí n fúnra mi hàn olórí burúkú yìí. Wo kò kí n ṣe ìwọ ni mo respect o. Kí ni tó gbé sínú yìí? Òun ni mo respect. Ká ní kí n ṣe bẹ́ẹ̀, máa bá yín ìyá lọ́jà ẹ̀jẹ̀.
Kí ló fẹ́ ṣe? Kí ni Dáúdà fẹ́ dà? Kí ló ní tó lè ṣe tó ṣe látijọ́ ìlé? Òye ò pa. Mi ò rí ẹ bá wí náà, ẹni tí ò ní irú ẹni kò lè mọ iye ẹni.
Jọ tó bá jẹ́ pé wọ́n ló bí mi, tí mo ṣe dàgbà tó yìí, tí mo tó gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ yìí, wàá dẹ̀ lajú ẹ sílẹ̀ kí tẹ̀lùbọ́ kò wọ́ ẹ́, wàá sọ̀rọ̀ mi di ejò tó kọjá lórí àpáta tí ò ní pa.
So I am the problem. Èmi ni problem àbí? Èmi ni mi ò jẹ́ ká lọ́mọ bí. So èmi ló wù kémi kọjá lórí àpáta kémi má nípa àbí?
Coming soon on Okiki Premium TV.